Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú déédéé àsìkò yìí o, ẹ sì káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò gbogbo ọmọ Yorùbá, ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín o láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dábí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, bó ti jẹ́ pé ọba náà ló kúkú mọ̀ọ́mọ̀ tó forí àfàkùkọ tiwa o. A kú bójú ọjọ́ ìní ti rí, ọwọ́ ẹ̀rọ ló bá dé o. Mo gbà á ládùúrà, á tu gbogbo wa lára. Òjò ayọ̀, òjò dùnnú, òjò ìdẹ̀ra náà ni ó jẹ́ fún wa láṣẹ ti Elédùmarè. Tó ètò tèní ti balẹ̀ báyìí wọ̀ bí ọ̀wàrà òjò sójúde yín yìí o. Àwa wùmí kẹ́ ẹ bá wá pèrè yín fìdílé, àbí kẹ̀kẹ́ bá ń fìdí yín ti àpèrè mọ́lẹ̀ ká kán lágbàmì ètò tòní, nítorí pé níta tún mú wá fúnra wa, a máa ń ṣàlọ̀ ṣáájú ìjà. Mo ní bá a bá léwúrẹ́ títí tó bá kàn gírí, ewúrẹ́ á yíjú padà o. Orí ètò tèní náà lẹ ti máa mọ̀dí abájọ. Kí lohun tó bí gbogbo àṣàmọ̀ tí bàbá wò ń pa yìí? Ó jọ bí àṣàmọ̀ ni, àmọ́ kì í ṣàṣàmọ̀. Ẹlẹ́rìí wà nítòsí tí mo máa fẹ́ kẹ́ ẹ fojú yín rí, kẹ́ ẹ dẹ̀ fetí yín gbọ́. Ẹ má gbàgbé o, ẹ bá mi pín ètò tèní, kẹ́ ẹ dẹ̀ bá mi láìkì, kí wọ́n gbọ́ wa lákè, kí wọ́n gbọ́ wa lóko, káwọn tó wá rọ̀gùn àga náà máa bọ́, kí wọ́n bomi ọgbọ́n mu. Ètò ọgbọ́n rèé, níbí náà láti ń fúnra wa lómi ọgbọ́n mu o. Ẹ wá já tẹ̀síwájú lórí ètò tèní. Níbo là ń lọ? Ibo la ní tá a fẹ́ yà sí? Ibo la fẹ́ dé dúró? Bẹ́ẹ̀ bá gbàgbé pé àwọn ètò wa ìṣiṣẹ́ ń tẹ̀lé là ń ṣe lórí àwọn ará àwọn ètò tá a ti ṣe, ọ̀rọ̀ kan wáyé lórí ọ̀rọ̀ ìjínigbé, ìpaniṣayé, ìpaniṣayọ̀ tó ti ń gba omijé, tó ti ń gba ẹkún lẹ́nu àwọn èèyàn. Ìfọ́n ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ ló ti wáyé. Lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ìjínigbé ó wáyé ńbẹ̀ ni ló fi ń di pé àwọn ọ̀dọ́ ọbẹ̀ wọ́n ya síta ní ìjọba àbílẹ̀ Ọ̀sẹ́ ní Ìfọ́n nípínlẹ̀ Oǹdó ní ilẹ̀ Yorùbá tiwa. Ń làwọn ọ̀dọ́ yìí bá ya síta ni wọ́n bá mú gbogbo ọ̀nà dí. Alálọ ò lè lọ, bẹ́ẹ̀ ńlá lábọ̀ ò lè bọ̀. Ọ̀rọ̀ ọ̀hún di iṣu atayanyan. Àmọ́ ariwo gbé kan náà ni wọ́n ké, wọ́n mú bọnu o. Wọ́n ní wọ́n ń jí àwọn gbé, wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn àwọn. Tó ìmíì tún wá ṣẹlẹ̀ ńbẹ̀ báyìí. Mi ní ṣe àlàyé kankan lórí ẹ̀ o kí n tó lọ ṣàfihàn fọ́nrán yìí fún yín, àmọ́ mo fẹ́ kẹ́ ẹ láǹfààní àti wò ó, kẹ́ ẹ dẹ̀ gbọ́ gbogbo bó bá ṣe ṣẹlẹ̀, bó ṣe wáyé lọ́hùn. Nǹkan kan ni mo fẹ́ fàǹfààní ẹ̀ lẹ́ lórí ètò tèní, kọ́ ló ń jẹ́ kí Ọlọ́run bá jẹ́ kí ẹ̀hún ojú ọjọ́ yìí tọ́lọ́run bá jẹ́ kó fi àyè sílẹ̀ fún wa lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tí tó ṣẹlẹ̀ yìí. Màá fi àyè lẹ̀ fún sójú òpó bá a bá rẹni tó láǹfààní tó fẹ́ bá wa dá sétò tèní lórí tẹ́ ẹ fẹ́ wò, tẹ́ ẹ fẹ́ gbọ́n pa yìí, kó tó di pa tẹ̀síwájú lórí ètò tèní. Ó yá, ẹja lọ o sípínlẹ̀ Oǹdó nífọ́n, ká lọ fojú á lọ mójú ajé wa kò ní sọ̀, ká wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀, ká gbọ́n tí wọ́n wí. Bá a bá wá padà dé, à á tẹ̀síwájú lórí ètò tèní. Àti ìlọ àṣẹ bẹ̀rẹ̀ ni, nítorí pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ó ti ń di ohun tí ó yẹ pé kò fẹ́ àwọn èèyàn kò ṣe mú mọ́ra mọ́. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀, nítorí igbe tí wọ́n ń pa ń sìn ni pé àwọn ò lè lajú àwọn lẹ̀ mọ́. Ó ti ń di ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́. Nígbà tó bá fi ọjọ́ kan tó pèèyàn 10, ọjọ́ kan tó pèèyàn 10, ìlú ń jóró lọ nìyí. Nígbà wo ni tí yóò bá òrò ni òní padà wàá ṣẹ̀wọ̀n tá a bá fàyè gbà kí kó máa lọ bó ṣe ń lọ yìí?
Àmọ́ nítorí kó má bàa ṣẹlẹ̀ mọ́, ẹ jẹ́ á lọ sí Ìfọ̀n ká lọ wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ó ti yá.
If there is anything I am not aware of, if there is anything I am not aware.
You are not aware.
No.
Hearing me now? If there is anything like kidnapping, then I should be informed.
Yes,
I am in liaison with the police. I am in liaison with other security
in the town.
Yes, sir. The police have this and they give us approval, sir.
You may give me if I'm aware of it. Now there's a senior officer here.
Yes, sir.
Can you listen to us? Come.
Bọ̀dá Gbẹ́ngà yẹn fún mi látọ̀dọ̀ governor, direct from the governor. Give me copy. We die here. Give me copy, please. Bọ̀dá Gbẹ́ngà. Give me copy from the governor.
Ẹni sùúrù.
Ẹ dúró, ẹ dúró. Ọ̀dọ̀ fún wọn crowd.
Súnmẹ́yìn.
Away for the
Àwọn súnmẹ́yìn. Àwọn súnmẹ́yìn.
We have
More than six people have died about this kidnapping. They are killing our people almost every day. We are paying ransom almost every day. We are paying ransom every day. Every day we are paying ransom. We are paying ransom every day. We are putting it online. So president will hear us. Governor will hear us. We are suffering. We are dying. We are dying here. We are dying. So we know. We will know why we are dying. We know where we are dying.
Àwọn olóyè kan ló kùn wọn wáyé báyìí yẹn. Àwọn kéré bá gbà ní ẹ̀jẹ̀.
We are not living here until they hear our voice. We are dying. Everybody is suffering. They kidnap us and they are killing us. Government do nothing about it.
Yes.
We have to let them know that we are really suffering here.
Protest. We are not fighting.
So if they want to kill us, let them kill us at once. We are here. Let them kill us. We are here. We go nowhere. This thing is going online. People of Nigeria, people of Nigeria, hear us. Save our soul. We are dying here. The government are not doing anything. We be kidnapped and killed every day. Government should hear us. They should find solution to our problem. They should find solution to our problem. We have been dying for years. Nothing has been done. Kidnapping every day. They are collecting ransom. The kidnappers are using hard weapons. They are. Lóye ká ní sùúrù, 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 ní sùúrù. We should hold ourselves. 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 The kidnappers in bush. No army, no army kill them.
Nobody.
Army, army are there. Nigeria help us. Army are here. We are protesting. We are doing peaceful protest. They are threatening us with guns. The kidnappers are killing us. They are killing us here. They are killing us here. The kidnappers are killing us here.
Local government. Kidnapping is killing us. Government, police, they are not doing anything. Police is.
Tó ẹ káàbọ̀ o, òun lẹ wò tẹ́ ẹ gbọ́ yẹn. Ẹ bá mi like ètò yìí, kẹ́ ẹ dẹ̀ máa bá mi share ẹ̀, nítorí pé irú ìṣẹ̀lẹ̀ báyìí, bẹ́ẹ̀ bá lè bá wa share ẹ̀, àǹfààní lẹ fílẹ̀ fúnra yín àti fún gbogbo ọmọ orílẹ̀-èdè, nítorí pé a ní àǹfààní àti dé etí àwọn tó jẹ́ kó dé o.